Èèyàn lè pa àgbò odidi kan fún ẹran léyà, èèyàn lè pa màálù, èèyàn lè pa ràkúnmí, èèyàn lè pa ewúrẹ́, èèyàn lè pòrúkọ. Àmọ́ àtàgbò, ewúrẹ́ àti òrúkọ, àgùtàn lápapọ̀, èèyàn kan ní ọ̀pá kan. Èèyàn méjì mẹ́ta ò gbọ́dọ̀ dáwó rà fún aláwọn fẹ́ fi paléyà. Kéèkàn sẹ́ran tá a papá wa náà fẹ́ jẹran, ẹran àpajọ́sìn ni. Òfin tó wá dé la gbọ́dọ̀ mójútó. Àwa méje a lè dáwó ra màálù, àwa méje a lè dáwó ra ràkúnmí. Eléyìí jẹ́ báàtì ẹran tá a fi máa paléyà. A gbọ́dọ̀ pẹran léyà wa ṣáájú ọjọ́ ọdún léyà. Lọ́jọ́ ọdún léyà wẹ̀wẹ̀, a gbọ́dọ̀ pa ṣáájú sọ̀látul Eid. Nígbà tá a bá tó ṣe sọ̀látul Eid, ìgbà náà la tó láǹfààní àti pẹran léyà. Ẹni tó bá pa ẹran ká tó ṣe sọ̀lẹ́, ọkàn pẹran lásán ni, yọ pa mí ìdípò rẹ̀. Imam tó fẹ́ ṣe Eid fún wa, gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ òfin, kẹ́ni tó lágbára nínú wa kó paléyá lọ́jọ́ òfin fóònù náà tó bá lágbára pé kó paléyá. Òfin ṣẹ̀ríà ò sì sọ pé dandan dandan àfi tó bá tó pa tiẹ̀ látó pa tiwa rárá. Nítorí ṣẹ̀ríà sọ òun náà ní pé tá a bá ti parí sọ̀látul Eid ká lọ paléyá wa. Torí ìmáàmù lè má rẹran pa, tí ó bá rẹran pa gbogbo lónìí pẹran. Níbo wá ní ṣẹ̀ríà sọ pé ká dáwó rẹran fún un? Ó sì lè rówó rẹran kó mẹ́ran wá ìdí pé wọ́n fẹ́ pa á, kẹ́ran rójú àwọn èèyàn pé wọn ò fojú jọ wọn, kó sá lọ. Gbogbo tó ti ṣẹlẹ̀ rí ni, wàláì wọ́n lé ẹran tì omi tipátipá wọn fi padà rí mú. Ókè tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nítorí àdòdà àmọ́ aránṣẹ́ sí pé bàbá imam ṣe ti rí ìjọ kejì nu àti rí ìjọ kẹta àti rí ọjọ́ iléyà sì ló ń kà. Torí ẹ̀wọ̀n ọ̀bẹ wa pé ká dúró de lè máàmù kankan kọ́ pẹ́ran ká tó pa tiwa.